Ikú tó ń pojúgbà ẹni, òwe ńlá gidi gbáà ló ń pa. Ọ̀rọ̀ Nàìjíríà ti wá di bó lọ yá mi báyìí. Ẹ dúró, kí la ṣe lórílẹ̀‐èdè ta la ṣẹ̀ gan? Kíyàn dẹ̀ tún sọ̀rọ̀ kó di nǹkan míì. Ẹ̀ ń pa èèyàn nínú igbó, ẹ kó mercenary sínú igbó, ẹ kó àwọn tó ń pa èèyàn káàkiri. Ká dẹ̀ tún sọ òótọ́ ọ̀rọ̀, ó tún ti di rántó. Ṣé ẹ tún ti gbọ́n tó tuntun? Sheikh Nuru Khalid, torí pé ó sọ òótọ́ ọ̀rọ̀, torí pé ṣe Imam Nuru Khalid ó sọ òtítọ́ fún ìjọba Nàìjíríà pé pípa ènìyàn tí wọ́n ń pa ènìyàn ti pọ̀ jù. Kò sí nǹkan kan tó nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí n bá sọ fún pé àwọn mùsùlùmí nílùú Àbújá, wọ́n dẹ̀ lọ sack bàbá yẹn. In fact, ojú gbà mí tì fún gbogbo mùsùlùmí. Ṣé kò yẹ kí gbogbo mùsùlùmí lè sọ lérí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ protest lérí ọ̀rọ̀ yìí? Àtúnṣe sọ òtítọ́ tún ṣe é dáràn. Ṣé lè náà tún ti di Nnamdi Kanu tí El-Rufai sọ wípé ó ń fẹnu sọ pé kán lọ pààyàn, kán lọ bọ́ǹbù lé? Eléyìí náà tún ti jọ Sunday Igboho, àbí tó ní kán máa pa yín kiri? Ẹ bóyá eléyìí náà rẹ̀ tún ti jọ Tẹ́ni Ọmọ Ológo tó ń campaign lórí social media, tó jẹ́ terrorist. Èèó, ó tiẹ̀ ti wá dá báwọn sọrí ìwọ ọmọ Nàìjíríà, tó bá wù ẹ́ kó járe, tó bá wù ẹ́ kó gbọ́n sọ́ra àwọn tán wà lórí yín. Àwọn eléyìí ò nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ máa nà yín lẹ́gba, ṣùgbọ́n wọn ò fẹ́ kó ké. Wọ́n fẹ́ kó máa kán máa ní ẹ́ lára, ṣùgbọ́n wọn ò fẹ́ kó pariwo. Èèyàn tó ṣe é sòótọ́ ọ̀daràn, èèyàn tó ṣe é sòótọ́ tún dáràn lórí pé ó sòótítọ́ lásán wípé nǹkan tí wọ́n ń ṣe kò tọ́, ìwà tí wọ́n ń wù kò bá ojú mu, wọ́n dẹ̀ sack ẹ̀. Gbogbo mùsùlùmí àgbáyé, gbogbo ẹ̀yin ìmáàmù ní àgbáyé, ní ilẹ̀ Nàìjíríà, ẹ gbọ́ sí ọ̀rọ̀ yìí. Ìgbésẹ̀ wo lẹ gbélé lórí? Sheikh Gumi tó jẹ́ pé òun ló ń protect àwọn bandits nínú igbó, ẹ mọ̀ sack ẹ̀ níbì kankan, ẹ mọ̀ arrest ẹ. Ẹ̀yin DSS máa ń tẹ̀lé káàkiri, ẹ̀yin ọlọ́pàá, sójà máa ń tẹ̀lé láti máa lọ negotiate pẹ̀lú àwọn bandits. Bẹ́ẹ̀ dẹ̀ ní gbogbo ilé mọbi tẹ́ ẹ kó bandits sí o. Ẹ wo train tó tún ṣẹlẹ̀ ní Kaduna tí wọ́n lọ bomb train. Ẹ wo iye ẹ̀mí tó bá lọ, ẹ wo iye àwọn tó ní injury. Wọ́n lọ sí airport ní Kaduna, wọ́n lọ ṣe ìjàmbá ní Kaduna níbẹ̀. Mi ò rírú ẹ̀rí láyé mi. Ẹ̀ẹ̀kan tí kọ́kọ́ gbọ́ rèé pé terrorist wọnú airport. Ah, ojú gbà mí tì fún ìjọba Nàìjíríà àtẹ̀yìn mùsùlùmí àgbáyé. Inú àwẹ̀lẹ̀ wà yìí, ó yẹ kẹ́ ẹ sọ sọ́rọ̀ yìí. Tí ẹ bá wá sọ sọ́rọ̀ yìí, a jẹ́ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àjọ ọmọ yín ni o. Ẹ̀yin mùsùlùmí, ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà ńlẹ̀. So yẹ kí wọ́n lè sack máa yín lórí pé ó pè fún òtítọ́, ó pè pé tí ìjọba ń ṣe òótọ́, wípé ikú tó ń pa èèyàn ti pọ̀ jù, kò sí nǹkan tó nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ká wá dákẹ́kẹ́ pa wá tán ni? Ṣé ká dákẹ́kẹ́ pa wá tán ni? Ah, eléyìí lé o.